TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Orí làbá máa bọ àbáfò sálẹ̀, orí gbé ọdẹ títí ọdẹ rìn títí kágbó rẹ̀ràn pa, orí gbé àgbẹ̀ títí àgbẹ̀ kọbìkọbì àníṣe ó padà jèrè lẹ̀. Èdùmàrè má ṣe tiwa láṣetì, àṣejèrè ni kó fi ṣe tiwa o, tó jẹ́ ká ṣàṣejèrè lókè èèpẹ̀. Ọjọ́ tuntun míì tún lónìí, ọjọ́ kìíní sì tún ló jẹ́ nínú oṣù kẹjọ tá a ṣẹ̀ṣẹ̀ já pàtì nínú ọ̀rá. Olúwatóbilọ́ba Fásùgbà ní wípé gbogbo ṣe ń jẹ́ tìtọ́ lọ́hùn, ire gbogbo lọ́ọ̀dẹ kó wá. Òní ọjọ́ ajé, ajé lọ́ọ̀dẹ kó wá, nítorí ajé ògúngúlùsọ̀ lọ́ọ̀dẹ kó wá. Kájé kó bá wa gbé, kó bá wa máa gbé lóòrèkóòrè ní gbogbo ìgbà nígbà gbogbo. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló laró, àlùkò náà ló lè sùn lékelèké báyìí lóko ìkúlì ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú oṣù tuntun. Sọ́nísọ́dí Àbíọ́dún náà lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ibi tí a wà yìí, ìyẹn abala tá tí ọwọ́ kọ́kọ́ bá yìí, ó ní abala tá a ti máa mú àwọn ìròyìn wá fún yín gan, àwọn kókó èyí tó wà nínú ìròyìn.
Tọ́ àwọn kókó ìròyìn ti wà wájú wa tó lè ti ń bọ̀. Àkọ́kọ́ ìròyìn wájú tọ̀dọ̀ tèmi ló wí pé Gumi ó nà ká àbùkù síjọba àpapọ̀, ó lẹ́yìn lẹ́fà o. Ogun tó ń jalè yìí lọ́wọ́lọ́wọ́, ìgbésùmọ̀mí tí sì ń wáyé, ẹ̀yin gangan lẹ́fà. Gumi wà sọ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ láàárọ̀ òní, ẹ gbọ́ o lójúmọ́ òní.
Orílẹ̀-èdè Nàìjíríà, ọkọ̀ tí ń gbé orílẹ̀-èdè Nàìjíríà lọ, ó mà ti ń wọmi báyìí o. Tá ń wí bẹ́ẹ̀, Ibà Gani Adams ló sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ tó sọ tó fi wí pé orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọkọ̀ rẹ̀, ó ti ń wọmi lọ, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Yahaya Bello, gómìnà kan ni ó ṣe bẹ́ẹ̀, ó yọ ọba aláyé kan kúò nípò rẹ̀ bóyá lọ́rọ́ kúnlé. Bẹ́ẹ̀ ló sọ pé alága ìjọba àbílẹ̀ yóò jẹ́jọ́ jẹ́jọ́ lórí kíni, ẹ mọ̀ gbọ́ lójúmọ́ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn DSS, ní a gbọ́ wípé wọ́n mà ti fi ṣìkún òfin mú ẹni tí ó jẹ́ olórí Boko Haram kan ní ìpínlẹ̀ Ògùn. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Lẹ́yìn ìgbà tí wọ́n mú ọ̀gágun fúnkọ́ Boko Haram tó ka kókó ìròyìn yẹn tán, ìròyìn míì wípé ìkáyọ̀ọ́kè ti bẹ̀rẹ̀, ìjáyà ti bẹ̀rẹ̀ nílùú Abẹ́òkúta àti ilẹ̀ Yorùbá. Wọ́n wípé ṣé èsì ọ̀rọ̀ Gani Adams, Ìbà Gani Adams ní sẹ́rọ̀ yìí o, ẹ gbọ́ lójúmọ́ ni.
A ti ṣetán báyìí o láti dojúkọ àwọn ikọ̀ agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Èkó. Tá ń wí bẹ́ẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó òun ló sọ̀rọ̀ ọ̀hún jáde. Ohun tó sọ gan-an àti bí wọ́n ṣe ṣègbáradì, gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ láàárọ̀ tòní.
Tó èyí àtàwọn míì láṣẹ bẹ́ẹ̀ tá a máa farabalẹ̀ fún yín tán lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Lẹ́ẹ̀kan sí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wá má gbàgbé pé ó ṣe pàtàkì kẹ́ subscribe, ẹ subscribe sí kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tẹ́ bá ti subscribe tán, ẹ like ẹ, ẹ comment, ẹ dẹ̀ tún share ẹ fẹ́ lómi, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀ ń gbádùn ìkànnì yìí o.
Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀.
Lọ́wọ́ kan lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22.
Ẹ má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ Lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀mú ẹ̀kọ́ sílẹ̀, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà wa gan òun lè máa já sí.
Ẹ wá jẹ́ ká dókè lọ́hùn-ún, bá a bá ti dé, ìròyìn wà ń bí o tán tò lọ́wọ̀ọ̀wọ́ bí ọmọ iléèwé.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó dá, ẹ káàbọ̀, àti wà nù abala ibi tá a ti máa mú òyìn mú kà fún yín gan lónìsàn bẹ́ńbẹ́yẹ́kẹ́ o. Ó yá, mú ìròyìn látọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn.
Mo gbójú mi wọnú ìwé ìròyìn wọn ni lójú òpó ayélujára tó wà. Ibo ìròyìn mi àkọ́kọ́ tòwúrò ni ó ti wá. Ìròyìn yẹn ló lóun ó jẹ jáde wá kúlẹ̀ láti inú ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Punch tí í ta ó gbé ta ló ní pọ̀pọ̀pọ̀m láàárọ̀ òní. Ẹni tí í ṣe Sheikh Ahmad Gumi, ó ní mò ń wò wájú mi nínú ìròyìn níbi tó ti wí pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gan-an ló dẹ́ṣẹ̀. Kódà lóòótọ́ àwọn agbésùmọ̀mí náà wọ́n jẹ̀bi díẹ̀, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ̀bi jù. Ó ní kí nìdí? Ó ní wọn ò ṣe tó yẹ kán ṣe, wọ́n sì wá fẹ́ máa mú ìpínyà wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pẹ̀lú eléyìí yóò jẹ́ kí nǹkan túbọ̀ máa nira le koko bí ojú ẹja sí ni fórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé, ó ní kékeré ni wọ́n sì rí lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà o. Gumi ń sọ̀rọ̀, ó ní bóun bá wí wọ́n fẹ́ ní kò ń gbẹ́nu òun sọ̀hún gbẹ́nu òun rùn. Ó lóun rèé o. Ó ní tí ẹ bá wo bí ọ̀nà ìgbésùmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lọ, àsọ fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé kán dákun kán fi kùn lukùn pẹ̀lú àwọn tó jẹ́ àgbésùmọ̀mí kóhun gbogbo lè lọ nírọwọ́rọsẹ̀ kálàáfíà ó sì jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ànírọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò gbé ìgbésẹ̀ tó tọ́ bó ṣe yẹ kí wọ́n gbé. Àìdẹ̀ gbé ìgbésẹ̀ tó tọ́ lọ́nà tó fi yẹ kí wọ́n gbà gbé ló túbọ̀ mú kí nǹkan máa ó hẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pàápàá jùlọ lápá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ó ní oríṣiríṣi àwọn ìrírí burúkú òun làwọn èèyàn ti ní lápá bẹ̀ nínú àkọlù ọ̀daràn àwọn agbésùmọ̀mí, eléyìí tí ń fa ìforígbárí láàrin àwọn aráàlú àtàwọn agbésùmọ̀mí tó sì ní nǹkan ṣe pẹ̀lú ìjọba. Ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣeré wọn ò ríro, ńṣe ni wọ́n kọ ìyá kọ̀ọ̀kànmí sí nǹkan tí ń bẹ́lẹ̀. Ó ní òun á gba àwọn ààrẹ míì tó bá tún fẹ́ wọlé sórílẹ̀-èdè Nàìjíríà ìgbé kájọ́ lóòótọ́ kí wọ́n sì fi kùn lukùn pẹ̀lú àwọn tó jẹ́ agbésùmọ̀mí, kí wọ́n jọ sọ̀rọ̀ pọ̀ dọ́rẹ̀ẹ́ pọ̀. Ó lóun gan ló lè mú kálàáfíà ó jọba. Ó ní bíbẹ̀ kọ́, ó ní wọn ò tí ì rí nǹkan kan. Ó ní wọn ò tí ì rí nǹkan kan. Orin ló ti bẹ̀nu. Ìròyìn ẹ̀ pọ̀, Punch gbé jáde, ó ti ta òun lóní pọ̀pọ̀pọ̀ láàárọ̀ ni.
Ó dáa, lọ́wọ́ kan náà, ìròyìn tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí tọ́wọ́ mi kọ́kọ́ bá òun ni ìròyìn tó ń wá látọ̀dọ̀ Ìbà Gani Adams tó ń sọ wípé ọkọ̀ ilẹ̀ Nàìjíríà mà ti ń tẹnubẹ́po lọ báyìí o, tó sì ti ń wọmi. Ẹni tí ń ṣe Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ gbogbo Yorùbá pátápátá, ni ó ti sọ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó mẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí gan ló ti ń fà tó jẹ́ wípé orílẹ̀‐èdè Nàìjíríà ọkọ̀ rẹ̀ ti ń wọmi báyìí o. Nínú ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe Ìbà Gani Adams ọ̀hún ni ó tó fi síta láti ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Kẹ́hìndé Adérẹ̀mí, Èyí tí wọ́n fi léde tó ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti wá di ìlú tó jẹ́ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé tó ń ti ètò ààbò pátápátá ni ó ti mẹ́ẹ̀, tó sì ti fìdí rẹmi pátápátá báyìí o. Ibà Gani Adams ọ̀hún, wọ́n wá nàka àléébù sí ààrẹ Muhammadu Buhari lórí bí ó ṣe jókòó fọwọ́ rẹ́kẹ́ láti nípa wípé bó ṣe ń wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Ó tẹ̀ wájú, ó ní wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, tá bá wo ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti dọ́là, ó ní wípé dọ́là ọ̀hún ní èyí tó wà ní ₦200 tẹ́lẹ̀ ní ọdún 2015, òun ló tún wá wà ní ₦700 báyìí ní àkókò ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Ó ní gbogbo èyí ni wọ́n á fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí níṣe ni ó ń lọ sí apá ibi tó ti yóò ti pin o tí a bá ṣọ́ra. Ó tẹ̀ wájú, ó ní pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá jí ẹnikẹ́ni gbé lórílẹ̀-èdè yìí nísìnyìí, ó ní pé wọn yóò ní kẹ́yàn ló máa wá owó tó tó mílíọ̀nù, ìyẹn 100 million wá, ìyẹn àwọn ajínigbé. Ó ní wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn tó jẹ́ ajínigbé ṣe ń jí àwọn èèyàn gbé, ó ní ìyẹn ò tiẹ̀ lé lóǹkà rárá. Ó ní pé òun kú gbọ́ wípé wọ́n sọ wípé wọn yóò ya wọ ilẹ̀ Yorùbá. Ó ní pé àwọn ìlú tí àwọn àtìláàwí sì wà, òun náà ní ìlú Ọ̀yọ́, ìlú Ògùn tòun ti ìpínlẹ̀ Èkó. Ó ní pé àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ó jẹ́ wípé wọ́n ní láti fura gidigidi gan ni. Ó wá tẹ̀wájú, ó ní pé ṣe rí ààrẹ Muhammadu Buhari, òun náà ti hùwà kò kàn mí dáadáa sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tó wá jẹ́ pé kí gbogbo rẹ̀ kó wá búrẹ́kẹ́ mọ́ lọ́wọ́ báyìí. Ó ní pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ààrẹ Muhammadu Buhari yóò pe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, a kò ní gbọ̀n kankan mọ́ lẹ́yìn ìpàdé ọ̀hún kọ́. Ó ní pé ṣe ni wọn yóò tún jí àwọn ẹlòmíì gbé. Ó ní pé ohun tó ti lójú ju lè lọ, òun ni ohun tó ṣẹlẹ̀ nígbà tí àwọn tí ó jẹ́ àtìláàwí agbésùmọ̀mí yìí tó ṣe ìkọlù sí àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣọ́ ààrẹ Muhammadu Buhari, tó sì jẹ́ wípé wọ́n tún pa díẹ̀ nínú àwọn ẹ̀ṣọ́ ọ̀hún. Ó ní wípé ìwà fi hàn gan-an wípé ìlú Àbújá gan kò tiẹ̀ jẹ́ ibi tó yẹ pé èèyàn tiẹ̀ lè jókòó tàbí kéèyàn sùn pẹ̀lú ojú méjèèjì rẹ̀ ní dídì lọ. Ó tẹ̀ wájú, ó ní pé ṣe rí ní ilẹ̀ Yorùbá ń bí, a ò ní gbà bẹ́ẹ̀, a ò ní sùn tiwa o. Ó wá rọ àwọn ọmọ Nàìjíríà tó ń ti àwọn ọmọ Yorùbá pátápátá láti wà lójú náà, kí wọ́n sì wà lójúfò. Ó ní pé wọn kò gbọdọ̀ sùn ojú méjèèjì mọ́ o. Ó ní pé wọ́n ní láti dira wọn mú dáadáa, nítorí wípé wọ́n ní láti máa ṣọ́ ara wọn, nítorí pé ilẹ̀ Nàìjíríà, ìyẹn ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, wọn ò ṣetán láti pèsè ètò ààbò nílẹ̀ yìí. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n tí a lè mẹ́nuba gbogbo rẹ̀ tán, tó ń sọ wípé Ìbà Gani Adams ti nàka àléébù sí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, tó sì ń sọ wípé ṣe rí ọkọ̀ èyí tó ń gbé orílẹ̀-èdè Nàìjíríà lọ, ó ti fẹ́ máa wọmi báyìí o.
Ìròyìn míì tó yọjú kú lẹ́wájú mi ló wí pé kójú ó tó fọ́ wọn ló là kìlọ̀ wà kọ́rọ̀ mọ́bà àdìbá mi ńlá ṣe tètè kígbe tẹ̀ta. Gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello ó pàṣẹ mọ̀ ní, ó ní ẹni tí ń ṣe Òhì ti Ẹ̀ǹgáyì, ọba aláyé kan níbẹ̀, ó ní ó yá kó lọ rọ́kúnlé. Bákan náà ló ní alága tó ń rí sí ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní ẹkùn ti Àjàòkúta, ìyẹn Musa Àtújà, ó ní ó yá o, níbi tọ́rọ̀ dé dúró báyìí, lọ́rọ́ kúnlé, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba téèyàn jẹ́jọ́ lé lórí. Bello òun ló pàṣẹ ọ̀hún lẹ́yìn ìgbà tó ní wọ́n ní nǹkan pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí eléyìí tí sì mú kí ìmẹ́ ètò ààbò túbọ̀ máa wáyé lágbègbè náà. Àtẹ̀jáde ọ̀ní gómìnà fi sóde nípasẹ̀ tí í ṣe olùrànlọ́wọ́ rẹ̀ lẹ́ka àròyìn, ẹni tí í ṣe Onogu Muhammed, lánàá. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde ọ̀hún ni wọ́n ti ní àṣẹ ọ̀hún gan ló wá látọ̀dọ̀ gómìnà nípasẹ̀ ẹni tí ó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àgbéta náà ṣe ṣàlàyé, wọ́n ní ọba aláyé ọ̀hún ni wọ́n ní òun lọ́wọ́ sí n tó ní ṣe pẹ̀lú ìmẹ́ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló sì sọ pé àwọn ò ní fààyè gbà á wípé kí ohun tí ò yẹ kó máa wáyé ní ìpínlẹ̀ Kogi, nítorí ẹ̀mí àwọn èèyàn ìlú òun àti dúkìá wọn ṣe pàtàkì jọjọ sí òun. Ìròyìn yẹn pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́ bẹ́ẹ̀, mo kà á jáde, wọ́n kọ́ ni láàárọ̀ òní.
Ó dá láàárọ̀ tòní bákan náà, ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ o wípé àwọn àjọ iṣẹ́ ọlọ́pàá, ìyẹn DSS, ni wọ́n ti ráwọ́ tó ẹni tí ń ṣe olórí àwọn ikọ̀ Boko Haram kan ní ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé àwọn àjọ DSS tó jẹ́ ti ọlọ́pàá ni wọ́n ti ráwọ́ tó ẹnìkan tí ó jẹ́ olórí tòun ti ọ̀gá àgbà pátá fún àwọn Boko Haram.
A gbọ́ wípé ọ̀gá ọ̀hún tí ó jẹ́ ti àwọn Boko Haram, ìyẹn agbésùmọ̀mí, ni ó ti wá láti ìlú Katsina, ìyẹn ìpínlẹ̀ Katsina, tó sì wá tẹ̀dó sí ìlú Abẹ́òkúta ń bí. A gbọ́ wípé iṣẹ́ èyí tí ó jẹ́ ti vigilante òun ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe, kó di wípé ó wá bẹ̀rẹ̀ sí ní máa fimú fílẹ̀ káàkiri láti mọ bí ìpínlẹ̀ Ògùn, ìyẹn ní ìlú Abẹ́òkúta, bó ṣe rí. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú wípé ní báyìí àjọ ọ̀hún tí wọ́n gbọ́ àwọn ìròyìn kankan lẹ́yìn tó jẹ́ wípé wọ́n sì sáré dìde tí wọ́n sì ráwọ́ tó arákùnrin ọ̀hún. A gbọ́ wípé ìlú Ìjàyè gan ni ọwọ́ ti ba ọkùnrin náà. Ìròyìn tẹ̀ wájú wípé àwọn tí ó jẹ́ àjọ ọ̀hún ti wá fi ọ̀rọ̀ múlẹ̀ báyìí wípé lóòótọ́ ni àwọn ti mú, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn sì ń ṣiṣẹ́ láti ráwọ́ tó àwọn yòókù rẹ̀, wípé àwọn mọ̀ pé àwọn díẹ̀ míì sì tún máa wà ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ àjọ DSS ó ti tó ẹni tí ń ṣe ọ̀gá kan, ìyẹn ọ̀gá àgbà kan fún ti àwọn Boko Haram.
Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀gágun àwọn Boko Haram kan tí wọ́n gbámú nílùú Abẹ́òkúta ìpínlẹ̀ Ògùn, ìròyìn eléyìí náà tó fẹjú koko tó ń wí pé lẹ́yìn àsìkò díẹ̀ eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams tó ti sọ wípé àwọn agbésùmọ̀mí ṣetán láti yabo lẹ̀ Yorùbá, pé wọ́n ṣetán láti ṣe àkọlù àbádì wọn, ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n rí ọ̀gágun fún ikọ̀ àwọn Boko Haram tí wọ́n gbámú nílùú Abẹ́òkúta yẹn. Ìròyìn wá ṣàlàyé síwájú pé lẹ́yìn ìgbà tí wọ́n ti gbámú tán, ìkáyọ̀ òkè má bẹ́ sílẹ̀ mọ́ ní. Wọ́n ní ọ̀pọ̀ àwọn aráàlú Abẹ́òkúta, wọ́n ní ọkàn wọn ò balẹ̀ mọ́ pé sáà ti wá rógo báyìí o, àwọn agbésùmọ̀mí ló ti wọlé tó àárẹ̀ o, tí wọ́n fi lè gbá ọ̀gágun wọn mú lágbègbè Ìjàyè ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìròyìn tún ṣe ṣàlàyé ẹ̀ síwájú, wọ́n ní nínú rédíò eléyìí tí wọ́n ti fohùn sóde gbé ọ̀rọ̀ náà jáde lórí rédíò wọ́n níbẹ̀ ni wọ́n tún ti kéde ẹ̀ síwájú wípé ikọ̀ agbésùmọ̀mí ti Boko Haram, adarí wọn kan eléyìí tí wọ́n gbámú lágbègbè Ìjàyè, òun ló jẹ́ wípé wọ́n ti padà tọpinpin ẹ̀ sí wípé ó fẹ́ kó àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá kan jọ mọ́ra rẹ̀ láti lè rí dájú pé wọ́n túbọ̀ jọ ń gbé iṣẹ́ ìgbésùmọ̀mí yẹn jáde sí àwọn èèyàn lù, eléyìí tí ó padà máa mú kí ìkáyọ̀kè túbọ̀ máa le koko nínú ìtọpinpin rẹ̀. Wọ́n tọpinpin àwọn iṣẹ́ bú ìgbésùmọ̀mí ẹ̀ dé ìlú Àbújá, dé Kaduna àti Zamfara, gẹ́gẹ́ bí ikọ̀ àfimúfilẹ̀ ti DSS bí wọ́n ti ṣe múṣẹ́ ṣe tí wọ́n sì ṣàlàyé. Ìròyìn wá ṣàlàyé síwájú wípé agbẹnusọ fún iléeṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS Peter Afunanya, ó ní kò ì tí ì fèsì padà lásìkò táwọn oníròyìn ń gbìyànjú láti kàn sí i. Bákan náà, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí, òun lòun náà ló ní ohun ìtì gbọ́ sí o wípé wọ́n gbá ọ̀gágun agbésùmọ̀mí mú nípínlẹ̀ Ògùn. Oníròyìn mí kanlẹ̀, wọ́n wí pé àwọn elétò ààbò, kí ló dé? Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́, The Encounter ló gbé lójúmọ́ mi.
Ó dá nínú ìròyìn míì èyí tí ọwọ́ mi bà láàárọ̀ tòní tó ń wí pé ní ìpínlẹ̀ Èkó, àwa ti ṣetán láti kojú àwọn agbésùmọ̀mí fẹ̀yìn wọn jọlẹ̀. Àwọn olówó ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ìpínlẹ̀, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, òun ló wí bẹ́ẹ̀. Àgbọ́ nínú ìròyìn wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn SP Benjamin Hundeyin, ni ó ti sọ wípé àwọn ti ṣetán báyìí láti kojú àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n sọ pé àwọn ti ṣetán láti wá kọlu ìpínlẹ̀ Èkó. Ìròyìn tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn agbésùmọ̀mí ni wọ́n fi ọ̀rọ̀ kan léde nínú fọ́nrán kan wípé àwọn yóò kọlu ìlú Àbújá, ìpínlẹ̀ Èkó àti àwọn ìlú míì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì dún mọ̀rúmọ̀rú wípé àwọn yóò jí ààrẹ Muhammadu Buhari gbé pẹ̀lú ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Kaduna. Ní báyìí ńkọ́, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti wá sọ wípé àwọn ti tán báyìí, táwọn sì ń jókòó lójoojúmọ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ DSS àti àwọn àjọ míì láti wípé àwọn pèsè ètò ààbò ní ìpínlẹ̀ náà. Wọ́n tẹ̀ wájú wípé ṣẹ̀rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ríra àwọn ohun àmúyẹ èyí tí àwọn yóò fi jà kojú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí òun ní àwọn ti rà báyìí, táwọn sì ti pín káàkiri ní gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Hundeyin wà ní wípé ṣẹ̀rí ní báyìí, ojoojúmọ́ ni àwọn ń jókòó pẹ̀lú kọmíṣánná ọlọ́pàá àti àwọn tó jẹ́ ọ̀gá àgbà Fún ti ọlọ́pàá míì ní ìpínlẹ̀ náà, táwọn sì ń pe gbogbo àwọn tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá káàkiri ìpínlẹ̀ ọ̀hún láti jókòó láti mọ ohun tó kàn. Ó wá tẹ̀wájú wípé òun rọ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkó pátápátá láti tètè jígìrì kí wọ́n sì sọ bí wọ́n bá fura sí ẹnikẹ́ni èyí tó bá rìn rìn ìdọ̀tí tàbí rìn gbèrègbèrè káàkiri tó jẹ́ wípé wọ́n rí wípé ó ṣe ṣe pé ìwà ìbàjẹ́ ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó ní wípé lẹ́sẹ̀kẹsẹ̀ kó pe iléeṣẹ́ ọlọ́pàá láti tètè jígìrì fi ọwọ́ òfin mú tọ̀hún. Ó ní pé ṣẹ́rí ní ìpínlẹ̀ Èkó, àwa ti ṣetán báyìí láti rí wípé ìkọlù kankan ò wáyé ní ìpínlẹ̀ náà, láti tètè kọlu àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí bí wọ́n bá ṣetán láti ṣe ọṣẹ́. Ẹ wo, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé ìpínlẹ̀ Èkó àti gbáradì báyìí láti dúró digbí wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ò ṣe ìkọlù sí wa.
Ìmíì tó tún wà wájú mi, òun náà tún ń fọhùn sóde gẹ́gẹ́ bí àgbéta ẹnìkan eléyìí tí ṣe Solomon Ọ̀dẹ́niyì. Ó kọ àwọn ojúwòye tiẹ̀ lórí ipò tí nǹkan dé dúró lásìkò yìí. Ó ní àwọn agbésùmọ̀mí ti wọlé sí ààrẹ Buhari lára gbé, kódà ìlú Àbújá wọ́n ti gbabẹ̀ kan táàrẹ ò sì fura. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí Solomon Ọ̀dẹ́niyì ṣe gbé jáde. Ìwé ìròyìn Punch sì tí síta lóní pọpọpọm, ó di dandan kémi ó sì kà á lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ìròyìn yẹn wípé ń ṣe ni àkọlù léraléra tó wáyé láàrin bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn, eléyìí tí wọ́n sì ń rí gẹ́gẹ́ bí ohun tí ò tí ì nira tàbí tí ò tí ì le lọ́dọ̀ iléeṣẹ́ ààrẹ, òun ló jẹ́ pé ó ti burú jáì o, léyìí tó túmọ̀ sí pé wọ́n ó tó gba ìkúdà àṣàkóso lọ́wọ́ ààrẹ fún rẹ̀ bí ó bá lọ sùn jù. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni àkọlù tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí ikọ̀ ti àwọn elétò ààbò ààrẹ Buhari, eléyìí tó ń pè ní Presidential Guards Brigade, eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe àkọlù sí, táwọn agbésùnmọ̀mí ṣe àkọlù sí, tó ń ti eléyìí tí wọ́n tún ṣe lọ sí ilé ẹ̀kọ́ eléyìí tó jẹ́ ti òfin, tó ń ti àwọn àkọlù léraléra tó wáyé eléyìí tó tún fi mọ́ ti ọgbà ẹ̀wọ̀n ti Kùjé. Wọ́n ní kò mọ́ síbẹ̀ nìkan, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n tún kó jáde níbẹ̀ náà ṣe mọ̀ wípé láti lọ fi túbọ̀ mú kí agbára àwọn agbésùmọ̀mí ọ̀hún fúnra wọn kó túbọ̀ yí sí ni wọ́n ṣe wá tú lára wọn sílẹ̀ kúrò ní ọgbà ẹ̀wọ̀n Kùjé. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn elétò ààbò gbogbo tó fi mọ́tò àwọn ológun, kò sí rírí tí wọ́n rí, kò sí èsì àbájáde kankan tá a tún gbọ́ mọ́. Kódà àwọn tó jẹ́ aṣòfin bíi ààrẹ ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà Ahmed Lawan, mínísítà fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀-èdè Nàìjíríà Rauf Arẹ́gbẹ́ṣọlá àti ààrẹ Muhammadu Buhari fún rẹ̀, wọn ò tí ì mọ̀ pé ọ̀ràn ti wọlé dé sórílẹ̀-èdè Nàìjíríà. Òun lẹ́ni yìí fi ń ṣàlàyé ọ̀rọ̀. Ó ní bá a bá sì wá wò sùn, wọ́n ní tara wa náà yóò máa bá wa wò sùn. Wọ́n ní wíwò sùn ò tán sẹ́ kí káwọ́ gbéra kò tó ti kò tán ti ń ṣe ni. Ròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé tolúlẹ̀ yí Àbújá yìí ó ti pọ̀ jù. Ẹ wo ti eléyìí tó tún ṣẹlẹ̀ ní ẹnu ìloro ìlú Àbújá sí Niger, eléyìí tó pè ní Zuma. Wọ́n ní eléyìí tó tún wà ń bí ẹ̀bẹ̀ tí wọ́n tó lọ ṣe gbogbo àwọn ikọ̀ elétò ààbò níbùdó àyẹ̀wò tí wọ́n ń jókòó sí ní Zuma. Wọ́n ní eléyìí gan náà ó tún ṣàfihàn wípé ọ̀ràn ti wọlé dé sólulẹ̀ yí Àbújá bí wọn bá mọ̀. Táàrẹ Buhari bá sì lọ sùn jù, ìjọba kúrò lọ́wọ́ ẹ̀ nu. Òun lọ̀rọ̀ tó jẹ jáde, Punch gbé jáde láàárọ̀ òní gẹ́gẹ́ bí Solomon Ọdẹ́niyì bó ṣe kọ́ síta tó sì gbé síta. Punch tì í ta gangan lójúlówó láàárọ̀ òní.
Ó dá lórí ìròyìn èyí tó wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí, òun ló sọ wípé àwọn ajínigbé ajínipa ni wọ́n ti tú ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà kan sílẹ̀ báyìí. A gbọ́ wípé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ti tú ẹnìkan tí ó jẹ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga kan sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé ní ọjọ́ Friday tó kọjá. Ìròyìn tẹ̀wájú wípé òǹtọ̀hún ni wọ́n jí gbé ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Hamidu Sarafudeen pẹ̀lú ọmọdé kan tí ò ju ọmọ ọdún 3 lọ ní agbègbè kan tí a mọ̀ sí Second Low Cost, ìyẹn ní Ọ̀fà Mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn tẹ̀wájú wípé arákùnrin ọ̀hún ni wọ́n ṣàdédé wọ ibi tí ó ń gbé lọ ní déédéé aago 12:30 òru, tí wọ́n sì kọlẹ̀kùn ilé rẹ̀ tí wọ́n sì gbé lọ. Ìròyìn tẹ̀síwájú wípé àti òun àti ọmọ ọdún bíi 3 kan tó jẹ́ wípé wọ́n ń gbé ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ilé ara wọn, òun ni wọ́n jí gbé lọ. Ìròyìn wá ní wípé lọ́wọ́ kan náà, àwọn tó jẹ́ agbébọn ọ̀hún ni wọ́n wá pè tí wọ́n sì béèrè fún owó tó tó mílíọ̀nù 6 náírà, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn kò wá padà mọ iye tí wọ́n sọ. Àwọn kan tó jẹ́ wípé wọn kò forúkọ wọn léde Ṣùgbọ́n tí wọ́n sọ̀rọ̀ ni wọ́n ti sọ wípé àwọn tí ó jẹ́ ajínigbé ọ̀hún ni wọ́n béèrè fún mílíọ̀nù 6 náírà, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn padà mọye tí ẹbí padà san. Wọ́n ní wípé ṣẹ̀rí ní agbègbè yẹn, àwọn tó jẹ́ agbésùmọ̀mí ajínigbé ni wọ́n ti máa ń dúnkokò mọ́ àwọn lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n tó pé ìjọba ti kọ̀ láti wá nǹkan ṣe sí. Wọ́n wá ìgbà tí oníròyìn wá bẹ̀rẹ̀ sí ní bá àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà fún ti ilé ẹ̀kọ́ náà sọ̀rọ̀, níṣe ni wípé wọ́n sọ wípé níṣe ni gbogbo wọn kò fèsì lórí ọ̀rọ̀ náà, tó ń sọ wípé àwọn kò lè wí nǹkan kan. Àmọ́ ní ìgbà tí ọlọ́pàá kan èyí tí kò forúkọ rẹ̀ léde ó sọ̀rọ̀, ó ní wípé lóòótọ́ ni wọ́n ti fi ẹni tí ń ṣe olùkọ́ ọ̀hún sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn kò mú ọ̀rọ̀ náà wá sí iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ọ̀gá àgbà kan tí ó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gíga kan, òun ni wọ́n ti fi sílẹ̀ báyìí pẹ̀lú ọmọ ọdún 3.
Ọ̀dà, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká lọ sókè lọ́hùn. Tá a bá dé, àwọn abala kejì ibi tá a fẹ́ yànnà náà àwọn kan fún wa lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tán wọlé Yorùbá o, tí wọ́n sì gbá ọ̀gágun wọn kan mú nílùú Abẹ́òkúta. À ń padà bọ̀ láìpẹ́.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí ń bára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù jẹrẹ.
Ẹ káàbọ̀ padà sí abala ibi tá a ti máa mú àwọn ìròyìn èyí tá a ti kà wá fún yín, tá a ti máa yànnà gbogbo rẹ̀ lónísànsán. Ṣèbẹ̀ kú mọ̀ wípé a kà ìròyìn kan fún yín èyí tó ní ṣe pẹ̀lú bí àjọ DSS bí wọ́n ṣe ráwó tó ọkùnrin kan tí ó jẹ́ ọ̀gá àgbà ló fún àwọn agbésùnmọ̀mí Boko Haram. Ẹ wo ìròyìn yẹn, á yànnà rẹ̀ dáadáa láàárọ̀ tòní.
Wọ́n ní kójú ó tó fọ́ wọn ló là á kìlọ̀ kù, wọ́n ní kọ̀rọ̀ wọn bá dé bá mi ń là á ṣe tètè kégbe tuntun. Ẹ́mbáàsì ń gbélé onígíláàsì, wọ́n ní kì í sọ̀kò. Ọ̀rọ̀ rẹ o. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ kan eléyìí tó ti ń jà rìnrìn? Àwọn elétò ààbò kan sọ pé àwọn tí ń yọgbọ́ o, wípé àwọn tó jẹ́ agbésùnmọ̀mí wọ́n fẹ́ ṣe àkọlù sílẹ̀ Yorùbá. Ìgbà tá a gbọ́ yẹn tán, Ìbà Gani Adams náà sọ nǹkan kankan tó farajọ́ wípé ọ̀rọ̀ tí ẹ máa ó ẹ o, ilẹ̀ Yorùbá sì rèé, wípé wọ́n ṣe tán láti gbèjà ara wọn o níbi tó dé dúró, nítorí pé bọ́rọ̀ ṣe ń lọ lórí àwọn àkọlù lọ́tùn lósì lọ́tùn lósì tó sì ti ń ràn mọ́ wọlé Yorùbá bọ̀ yìí, ó ti ń gbà pé kéèyàn má wò sùn. Bí eré bí àwàdà, bí eré bí àwàdà, bí eré bí àwàdà lórí títí dijọ́ Sátidé nílùú Abẹ́òkúta tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí dàrú pọ̀. Ìkáyà sókè bẹ̀rẹ̀ nílùú wípé irú kí leléyìí, ẹ dákun, ibo ni ká mọ̀ ságbà. Ikọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá àti DSS wọ́n ráwọ́ tó ẹnìkan, wọ́n ní ẹnìyẹn gangan ló jẹ́ ara àwọn ọ̀gá lọ́gàá nínú ikọ̀ agbésùmọ̀mí ti Boko Haram nílùú Abẹ́òkúta lágbègbè Ìjàyè ni wọ́n ti gbá mú. Ìgbà tí ń gbá mú ṣe kó wá ń bí bó ló ṣe jẹ́, ìfimúfínlẹ̀ ṣàfihàn rẹ̀ wípé ó fọgbọ́n wọlé wá. Kódà ó ti kọ́kọ́ ṣiṣẹ́ ọlọ́dẹ nínú ìlú Abẹ́òkúta yìí. Ó ṣiṣẹ́ ọlọ́dẹ gẹ́gẹ́ bí ọlọ́dẹ, wọ́n gbà síṣẹ́, wọn ò sì mọ̀ wípé ọ̀ràn ti wọ̀lú. Wọ́n gbà síṣẹ́ láti máa fi fọgbọ́n fimú fílẹ̀, wọ́n mọ̀ pé ara àwọn ọ̀gá Boko Haram ni. Ìgbà tó ń kà tó ń jẹ́wọ́ fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS, ó ní àṣírí yìí hàn dé o. Ìgbà tó wá yá, ó ṣe nígbà tí wọ́wọ́ bá a, ó wá ní nínú ìwádìí tí wọ́n tún ṣe, ó ṣàfihàn wípé ó ní nǹkan ṣe pẹ̀lú ìtàkùn rẹ̀ ó dé ìlú Àbújá, Kaduna àti Zamfara.
Abẹ́òkúta ló wá gbé wọ̀. Ó tún wá fẹ́ gba àwọn ọmọ wa kan mọ́ra nílẹ̀ Yorùbá tí wọ́n lè jọ ṣiṣẹ́ yẹn pọ̀ kí gbogbo ẹ̀ lè gún gẹ́gẹ́. Kíní kan ni mo kọ́kọ́ fẹ́ ká wò. Àwọn kan ní à tó bá jẹ́ pé wọ́n fẹ́ kó àwọn ọmọ wa mọ́ra pé kán jọ ṣiṣẹ́ yìí, àwọn ọmọ wa ò lè dáhùn. Ìjẹ́ lè mọ̀ pé nǹkan ti pakasọ lórílẹ̀‐èdè ṣá. Ọ̀pọ̀lọpọ̀ ní òmọ tó máa jẹ lónìí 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 tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Àwọn ọmọ wọ̀nyí tó bá sì wá rẹ tí ó fún ọ ní séńjì díẹ̀ wípé ẹ wá ń bí ẹjẹ́ àjọ ṣiṣẹ́ yìí pọ̀, ẹ wá ní wọ́n ní ṣe wọ́n ṣe jù. Kí nìdí? Ìdí ni pé tó bá ti bẹ̀rẹ̀ sí rówó, ẹ àwọn ẹgbẹ́lẹ́mọ̀ kún mílíọ̀nù eléyìí táwọn agbésùnmọ̀mí ń gbà tí wọ́n ní 100 million, 200 million fún àwọn tó jẹ́ pé wọ́n jí gbé. Owó yẹn kí lẹ́rù pọ́n fi ń ṣe? Wọ́n fi ń recruit ní, wọ́n fi ń gba àwọn èèyàn ṣiṣẹ́ láti jọ bá wọn ṣiṣẹ́ papọ̀ tó rẹ́nìkan ò lè dá ṣe. Wọ́n ní etí kan ò yẹrí, bákan náà sì lè kíkan ìdágbó ṣe, wọ́n máa jọ ṣe pọ̀ ní. Ṣùgbọ́n eléyìí ń ṣàfihàn wípé ó dá mi lójú pé òun nìkan kọ́ ló sì kù nílùú Abẹ́òkúta. Tó dẹ̀ tá a dẹ̀ fi lè irú ẹ̀ nílùú ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ṣé ṣe pé nǹkan ti pa kaṣọ báyìí ní gbogbo ilẹ̀ Yorùbá tá a fura? A ti sùn, àlá ti sunrun èjìká, nítorí pé eléyìí fi wọlé bá wa tán, wọ́n tún gbà síṣẹ́. Èmi lérò pé téèyàn bá tiẹ̀ fẹ́ gbàyàn ṣiṣẹ́, yẹn gbọ́dọ̀ mọ púpọ̀ nípa ẹni yẹn. Ta ló bí, bóyá àwọn òbí ẹ̀, bóyá ibi tó ti wá, ọmọ ìlú ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo lẹni yìí tó tún ṣe wọlé wá, tó tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi gateman nílùú Abẹ́òkúta yìí? Mo máa ń sọ, mo sọ̀rọ̀ kan gbà kan lórí ètò yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, wípé àwọn kan máa fi ọkọ̀ kó ọ̀kadà wọlé. Lẹ́yìn ìgbà tí wọ́n bá kó ọ̀kadà wọlé tán sílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọkọ̀ ńláńlá gígùn yẹn, tán bá ti wá dé, ẹ̀rí inú ọkọ̀ míì, wọ́n kó àwọn bíi àlùmọ́jìrì àbí Haúsá, àwọn Fúlàní kan sí. Tán bá kó wọn dé, wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ọ̀kadà fẹ́ ní kọ̀ọ̀kan wọn. Wọn ní ilé tán fẹ́ gbé o, ṣùgbọ́n wọ́n fún ọlọ́kadà yẹn pé kẹ́sà lè máa fi bọ́ra yín, kẹ́ máa fi jẹun. Tẹ́ bá dé Haúsá kan dúró, kò gbédè yín o. Tẹ́ bá ní ẹ̀ ń lọ bí báyìí, á ní kẹ́ jókòó náà ni. Ìbá àgbé níbi tó yẹ pé ₦1,000 lè yẹ kẹ́ kó gbà lọ́wọ́ yìí, tẹ́ bá ná ₦100 sí, yóò gbà á. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ní mission, wọ́n á fi mú fílẹ̀ ní tẹ́ ẹ̀ bá mọ̀. Ó yẹ kẹ́ ẹ béèrè pé báwo ló ṣe ń pé wọn. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá àárírò a máa gbà yàn mọ́ra ńlẹ̀ Yorùbá tòótọ́, a níwà gbígbanimọ́ra, Ẹ̀gbá ìgbanimọ́ra ni. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣọ́ra ká má bàa gbàgbàkúgbà mọ́ra eléyìí tí ó padà ṣe púpọ̀ ta wa tàbí dá wa lóró. Láti gbà yẹn báyìí, ọkàn àwọn Yorùbá lẹ̀ mọ́ lábẹ́òkúta o. Kódà ńlẹ̀ Yorùbá gan, àwọn èèyàn ti wò pé tó bá ti dábẹ́òkúta, ẹ dákun, kí ló tún kù? Ó ti délẹ̀ Yorùbá nìyẹn. Ẹ tún gbọ́n tó ṣẹlẹ̀ ní Kogi tí gómìnà wọn bẹ̀ sọ pé yá àwọn ọba aláyé yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, ohun tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn ìṣekú, ó ní ó yá kó lọ rọ́kúnlé. Iṣẹ́ ti rí pé gbogbo àwọn kan náà tó ń lọ́wọ́ sí nkíní tà ń wí yìí, a ní kájèkú ọ̀ràn kó tán láwọ̀, àwọn kan tó ń gbọ́n owó ẹ̀ sáwò. Kí lẹ rò pé ká ṣe ná? Ọ̀rọ̀ rèé o. Sanni Sodiq, àbí kí ló rí?
Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tàwọn tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀gá Boko Haram yẹn, mo fẹ́ lè sọ wípé àwọn elétò ààbò wa ló jẹ́ kí ọ̀rọ̀ yìí fẹjú báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ọmọ Abẹ́òkúta ti máa ń sọ̀rọ̀ àgà ní ìpínlẹ̀ Ògùn wípé àwọn agbésùmọ̀mí ń bẹ ní Abẹ́òkúta, wọ́n ti ń sọ tipẹ́tipẹ́tipẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé ṣe rí àwọn elétò ààbò ọmọ ní pé irọ́ ni, ọ̀rọ̀ ìròyìn òfegè ni, igbá ni, àwo ni. Àwọn nǹkan wọ̀nyí ló wá ń jẹ́ kí àwọn tó jẹ́ agbésùmọ̀mí wá máa sinmi, kọ́ fúnra balẹ̀ jókòó sí ìpínlẹ̀ ọ̀hún, tí pọ́ ti mọ̀ wípé bọ́ bá sọ ọ́ síta, táwọn ìbá tẹ̀ kégbàjarè síta, níṣẹ́ ni iléeṣẹ́ elétò ààbò máa sọ pé irọ́ ni. Àwọn nǹkan wọ̀nyí, bí àwọn èèyàn bá ti kégbàjarè síta pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, ó pọn dandan kí iléeṣẹ́ ọlọ́pàá àbí ti iléeṣẹ́ elétò ààbò kankan èyí tó bá wà ní ìpínlẹ̀ yẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ìwádìí, kó má kọ̀ dàrú àwọn èèyàn nù. Kódà kó jẹ́ pé irọ́ gan ni wọ́n pa, kó ṣiṣẹ́ ìwádìí, kó rí pé wọ́n di ìpínlẹ̀ ọ̀hún dáadáa.
Sanni, ibi ó bá dé, mo fẹ́ kí ọ lẹ́yìn lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àwọn oníròyìn pé agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá DSS, wọ́n ní kò gbé pé, kò dẹ̀ dá àtẹ̀jíṣẹ́ tó ń kọ sí padà lórí ọ̀rọ̀ Boko Haram yìí.
Wọ́n tún pè, wọ́n tún kàn sí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí. Òun wípé òun ò tí ì gbọ́ sí i.
Ṣé rí àwọn nǹkan báyìí tí à ń sọ yìí, ó máa jẹ́ kí àwọn èèyàn máa kò ní jẹ́ káwọn ọkàn àwọn èèyàn balẹ̀ ni. Wọ́n máa wò pé ta ni a fẹ́ dojúkọ báyìí, ta la fẹ́ pè sí pè báyìí. Nísìnyí ẹ máa sọ wípé àwọn nǹkan báyìí kò sí, tó bá yá tí nǹkan bá ṣẹlẹ̀ tán, ẹ máa gbẹnu dákẹ́, ẹ̀ ń lè sùn kankan. Ṣé rí àwọn elétò ààbò wa, wọ́n ní láti jígìrì padà sẹ́nu iṣẹ́ wọn dáadáa. Ó ṣe pàtàkì. A ti ẹ̀ dúpẹ́ wípé wọ́n ti ẹ̀ tètè ráwọ́ tó ẹni tí ń ṣe olórí àwọn Boko Haram ní ìpínlẹ̀ Ògùn. Bí ìbá ń ṣe bẹ́ẹ̀ ńkọ́, kí làbá máa sọ, kí làbá máa wí? Ó dáa, ẹ jẹ́ kí a tún wo ìròyìn kan èyí tí a kà fún yín láàárọ̀ tòní, èyí tó ní ṣe pẹ̀lú tí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn bọ́yìn sọ wípé àwọn ti ṣetán láti dojú kọ àwọn tó jẹ́ agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tá máa ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlérí táwọn elétò ààbò máa ń ṣe fún wa, mo fẹ́ sọ pé ọ̀rọ̀ lórí ahọ́n lásán ni. Àsìkò ti tó báyìí láti ṣiṣẹ́ kọjá ọ̀rọ̀ ahọ́n o. Wọ́n ní láti bẹ̀rẹ̀ sí ní máa ń pé ohun tó bá sọ wọ́n ń ṣe gangan ni. Bí àwọn agbésùnmọ̀mí bá gbọ́ wọn máa ṣe ìkọlù, wọn kì í fi ń ṣeré. Agbésùnmọ̀mí ò sọ pé òun máa ṣe ìkọlù, bàtà pé wọ́n máa ṣe ìkọlù sí ààrẹ, wọ́n gbìyànjú, wọ́n ṣe ìkọlù sí àwọn tó jẹ́ elétò ààbò ààrẹ tó sì pa díẹ̀ nù wọn. Ṣẹ́ni táwọn tí àwọn ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Èkó, tóun ti ìpínlẹ̀ Ògùn, tóun ti Ọ̀yọ́ àti gbogbo agbègbè ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, wọn gbọ́dọ̀ sùn báyìí o. Ṣé pé tó bá kọ́ ṣe ìkọlù sí ilẹ̀ Yorùbá, àwọn ọlọ́pàá náà máa fara kásá, àwọn náà máa fara gbà ń bẹ̀ dandan ni. Ṣé pé tó bá ń bá àwọn mẹ̀kúnnù bẹ́ẹ̀ ló máa bà wọ́n náà. Àmọ́ tó bá di ìpínlẹ̀ ọ̀hún dáadáa, tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ síbí báyìí wípé àwọn ti bẹ̀rẹ̀ sí máa ra àwọn ohun ìjà èlò kan láti kojú àwọn gbogbo tó yẹ pé lóòótọ́ ló ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́, àwọn tó jẹ́ agbésùmọ̀mí wọn máa sá pátápátá, wọn ò ní lè ṣe ìkọlù rárá sí wọn. Torí pé àwọn agbésùmọ̀mí tá à ń sọ yìí, owó rọ̀gùrọ̀gù wà lọ́wọ́ tó ti gbà lọ́wọ́ àwọn tó jí gbé, tẹ́kun wọ́n fi ń ra ìbọn, wọ́n fi ń ra àwọn ohun ìjà olóró gidi. Fún ìdí èyí, àwọn ìjọba náà ní gbogbo ìpínlẹ̀ tó ń ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè láti bẹ̀rẹ̀ sí ní máa pèsè ohun ìjà fún àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí láti rí pé wọ́n lè kojú àwọn agbésùmọ̀mí yìí o. Tẹ́ pé ohun tó ń bẹ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí sì yìí kò ń ṣe kékeré. Ẹgbẹ́.
Ó lágbára torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a ti ń tẹnu mọ́, a ti ń sọ bọ̀, kì í ṣòní, kì í ṣànà. Bá a dẹ̀ ṣe ń sọ tó, ìyá kò kàn mí lọ́pọ̀lọpọ̀ ń kọ sí, pàápàá ìṣèjọba tó wà lóde lónìí. Gumi sọ, ó ní àwọn wọ̀nyí tẹ̀ ń wò yìí, ó ní ìjọba gan-an ó ló jẹ̀bi o. Ó ní àwọn agbésùnmọ̀mí náà lóòótọ́ àwọn kan jẹ̀bi, ó ní ṣùgbọ́n ìjọba ló jẹ̀bi jù, ó ní ó yẹ ká máa jọ fikùn lukùn. Kí nìkan wá wà tèmi wá ń wò? Ìjọba orílẹ̀-èdè yìí, àwọn ò lérò pé wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí. Bí wọ́n bá ṣe tán láti yanjú ẹ̀, Gumi láwọn ìbéèrè, àwọn ìdáhùn kan tó yẹ kó dáhùn nínú àwọn ìbéèrè kan tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Gumi nílò láti dáhùn àwọn ọ̀pọ̀lọpọ̀ béèrè lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ìjọba wọ́n wò ó pé wọ́n á ṣe nǹkan kan sí, wọ́n á wò ó pé Gumi, kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé lórí ọ̀rọ̀ ẹ̀? Wọ́n fi lẹ̀ ṣá, wọ́n wò ó pé ó dáa, kò sí wàhálà. Ṣùgbọ́n Gumi dẹ̀ ń rìn yan fanda, ó tún lè lẹ́nu láti máa sọ̀rọ̀ lóríṣiríṣi lóòrèkóòrè, tó tún fi ń nàka burúkú sí ìjọba òun fúnra wọn pé àwọn náà gan hàn lọ́wọ́, àwọn gan ló fà á. Ṣé nínú ọ̀rọ̀ ẹ̀ náà, ṣé a fẹ́ sọ pé kò sóòótọ́ díẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣùgbọ́n tá a kàn rí ni pé ìjọba ò gbé ìgbésẹ̀, wọn ò gbé ìgbésẹ̀. Tó bá yẹ kó fẹ́ gbé ìgbésẹ̀, wọn ti gbé Gumi. Tó bá gbé Gumi, á rí ojútùú sí rògbòdìyẹ eléyìí tí ń ṣẹlẹ̀ gangan, á rí ìsàlẹ̀ ìṣòro yìí. Wọ́n dẹ̀ sọ kinní kan o, wọ́n ní bí èèyàn bá ti mọ ìpilẹ̀ṣẹ̀ ogun tí ń bá èèyàn jà, wọ́n ló ti ṣẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ o, bẹ́ẹ̀ ni àwọn ìṣèjọba mọ̀, ṣùgbọ́n wọn ò gbé ìgbésẹ̀ lé lórí. Ìyẹn túmọ̀ sí pé àwọn gan fúnra wọn, wọ́n lọ́wọ́ ń bẹ̀, wọ́n lọ́wọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ o. Tó bá wo ọ̀rọ̀ tí Ìbà Gani Adams náà sọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí, ó gba àwọn tó jẹ́ gómìnà gómìnà ní gbogbo ìpínlẹ̀ yìí tó wà nílẹ̀ Yorùbá lámọ̀ràn láti jókòó ṣe ìpàdé pọ̀ kọ́ni wípé wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkọlù àwọn agbésùmọ̀mí. Ó tún gbà wọ́n lámọ̀ràn síwájú sọ wípé kọ́ni wípé wọ́n gba ó kéré jù àwọn èèyàn tó tó bí 150 tí yóò máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí vigilante fún gbogbo Ìjọba ìbílẹ̀ pátápátá ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá èyí tó wà nílẹ̀ yìí. Ó ní pé tó bá ṣe ọ̀nà yìí, àwọn ìgbésẹ̀ tó bá gbé àwọn ìgbésẹ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí yìí, wọ́n máa sá, wọ́n sì súnkì, wọn ò ní lè wọ ilẹ̀ Yorùbá. Tó yẹ pé kí ni, yàtọ̀ sí pé a ní àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n tún máa dá àwọn ikọ̀ míì tó yẹ pé àwọn náà yóò jẹ́ bí ojúlalákọ̀ọ́fín ń ṣọ́rí, tó yẹ pé wọ́n máa kó láti gbogbo ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ ìbílẹ̀, tó yẹ pé ní ìjọba ìbílẹ̀ kan, ó kéré jù, wọ́n gbọ́dọ̀ gbẹ̀yàn tó tó bá bí 150 sínú iṣẹ́. Ṣe wípé ọ̀nà yìí gan-an ló jẹ́ pé ọ̀nà tó da tẹ́ pé láti gbógun ti àwọn agbésùmọ̀mí yìí, tó pé nísìnyí kò sẹ́ni tó lè sùn, kò sẹ́ni tó lè wò mọ́. Àgà ní ìpínlẹ̀ Èkó gbọ́ láwọn pé ìpínlẹ̀ Èkó ìlú ajé ni, ìlú tẹ́ pé gbogbo àwọn èèyàn nìkẹ́ni ẹnì kan tẹ̀ tẹnìkan rò, tẹ́ pé èrò dẹ̀ pọ̀ ń bẹ̀ gidi gan ni. Àmọ́ àsìkò ti tó báyìí o, àwọn gómìnà gómìnà wọn ò gbọ́dọ̀ ketí ikú kún sí gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ń gbọ́ láti ẹnu àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ òṣèlú tàbí lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò mọ́. Nígbà àsìkò ti tó báyìí tẹ́ pé àwọn gómìnà gbọ́dọ̀ máa ṣe pé ẹ ta ló jẹ́ ná. Àsìkò yìí sìn, àsìkò tẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa mú gbogbo àwọn àmọ̀ràn èyí tó bá ń gbọ́, wọ́n gbọ́dọ̀ máa dìímú ṣinṣin ni. Tó pé nísìnyìí lásìkò tá a wà yìí, kò sẹ́ni tó mọ̀ tán o. Tó pé àwọn agbésùnmọ̀mí yìí, wọn ò kì í ṣeré rárá o. Tó bá ní pé báyìí bẹ́ẹ̀ ló máa ṣe lóòótọ́, ẹ lè máa rí àmì ẹ̀. Àmì kan láti rí ní ìpínlẹ̀ Ògùn o, wípé wọ́n ti rán ọ̀kan nínú àwọn kan tó jẹ́ ọ̀gá àgbà nínú àwọn Boko Haram wá sí ìpínlẹ̀ Ògùn. Ètò túmọ̀ sí pé ó ṣe ṣe pé kan máa wà ní Èkó àbí Ìbàdàn àbí àwọn ìpínlẹ̀ míì táwọn ò tiẹ̀ ní mọ̀ tàbí táwọn tiẹ̀ ní fura sí rárá. Kódà á ní láti gbé ìgbésẹ̀ pé nípa wọn máa bẹ̀rẹ̀ sí máa kọ́ àwọn ọmọ tiwa tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí máa kó wọn sínú ikọ̀ Boko Haram. Ká má rí ní Jésù wí o, àbí ká má rí ní Bíbélì wí jàre. Àwọn àgbọ̀dọ̀ bá àwọn ọmọ tiwa nínú ikọ̀ Boko Haram o. Nǹkan burúkú gbà ní.
Tọ́ Yorùbá ronú o, àwọn agbésùnmọ̀mí ti wọlé dé. Ẹ wò ó, ẹ fi èrò yín sọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣé wò wá. Wọ́n tí wọ́n ti kọ́ lẹ́yìn bí òjú méjì lọ́ba ti bẹ̀rẹ̀ jẹ́, ó dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ àmọ́ sẹ́nu ró níbi tá a bá dé dúró yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní, nítorí pé àìmọ̀démọ̀gẹ́ ìpéǹpéjú làlá fìlà bí fìlà wá kọjá péńpéjú á di bàbá ṣé ó sì nǹkan ibi ìní ká ti máa ṣẹnu ró. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Adúpẹ́ o lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń wò wá rokoṣo lóòrèkóòrè, tẹ̀sí ń comment, àrí comment yín ní gbogbo ìgbà nígbà gbogbo. Lẹ́ẹ̀kan sí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí lónìí lónìí. Ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó tún dìgbà kan náà ká fìrè pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ó ti sọ ara rẹ̀ di aláwàdà ẹdìyẹ o. Ó ti sọ ara rẹ̀ di aláwàdà ẹdìyẹ. Àgbàlagbà tó ń mẹ́yin jẹ, tó ń mẹ́ja jẹ nínú àbọ̀ ọmọdé, ó ti sọ ara rẹ̀ di aláwàdà ẹdìyẹ ni o. Ẹ wò ó, ẹ ṣeun púpọ̀ púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa kálọ látàárọ̀. Ibi báyìí gan láti máa ṣẹ́nu ró lórí ètò wa lónìí, ìyẹn Ojúmọ́ Aláyọ̀. Sọ́ni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dọ̀là tá tún máa fi tòun tayọ̀ pàdé o. Ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.